Àtùpà mọ́lẹ̀ látọ̀nà, àtọ̀nà ayé wa. Àtùpà mọ́lẹ̀ ẹni, òun ni ìtọ̀nà ẹni. Àtùpà mọ́lẹ̀ látọ̀nà, àtọ̀nà ayé wa. Oh, àtùpà mi. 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 Àtùpà mọ́lẹ̀ látọ̀nà, àtọ̀nà ayé wa. Àtùpà mọ́lẹ̀ ẹni, òun ni ìtọ̀nà ẹni. Àtùpà mọ́lẹ̀ látọ̀nà, àtọ̀nà ayé wa. Àtùpà tọ̀nà ẹni, òun ni ìmọ́lẹ̀ ẹni. Oh, àtùpà mi. Oh, àtùpà mi. Àtùpà mọ́lẹ̀ o, ṣóun látọ̀nà. Ó ṣàtọ̀nà o nínú ayé ẹni òkùnkùn bá dé. Orí burúkú kó má fi nǹkan jọre láyé o. Ẹ̀rá mi dọ̀wọ́ ẹ, Ọlọ́run ọ̀run. Oh, àtùpà mi. Oh, àtùpà mi. Oh, àtùpà mi. Oh, àtùpà mi.
Ọmọlọ́lá, ìdí tí mo fi pè é rèé. Àwọn àgbà máa ń sọ pé ilé tí a fi tọ́mọ, èrè ni ó wò. Sórí bó ṣe ń lọ yìí, àgàgà wa ta lọ́mọbìnrin báyìí, ó yẹ ká máa fojú sí àwọn ọmọ wa lára from one stage to the other of their growth, so that kọ́mọ yẹn má lọ ṣiṣẹ́. Mo rí pé bó ṣe ń wọlé tó ń jáde, tó bá ti lọ, ó ti dé ní aago 5 ti dé júmọ́lé, ìrọ̀ rẹ̀ kọ̀ọ̀kan ní ìrí anything. Mọ̀ pé kó má di pé ọmọ yìí wò pé bí òun ní ìyá kan tó burú, kó máa yọ many things ṣe lẹ́yìn ẹ̀ ni mo fi ní kí n pè é, kí n bí ẹ́ ní àwọn nǹkan kan. Gbọ́ná Lọ́lá, ṣé òun ní boyfriend ni?
My mommy. Kì í ṣe pé mo ní boyfriend. Mo ṣe mọ̀, mo mọ bó ṣe máa sọ nǹkan bẹ́ẹ̀ yẹn fún yín.
Okay. Èmi náà wò pé o lè tó báyìí. After all, ó ti wà ní high institution. You know, you are ripe enough to have a friend. Nǹkan tá à ń pè ní sex education náà jù báyìí lọ.
Mummy dẹ̀ nífẹ̀ẹ́ mi gan. Then, mo ti fẹ́ wá sílé, mo ṣe mọ̀ nǹkan tí máa bá lẹ́nu yín náà.
Yeah, of course, you know me, I'm a liberal woman. Eh? Ṣe arrangement kò mú wá sílé, mo fẹ́ mọ̀.
Ṣe mọ̀ pé èèyàn kì í gbélé. Mi ò dẹ̀ mọjọ́ tí mo máa mú wá tó máa bá yín lé.
Yes, but tó bá ti sọ pé ìgbà báyìí báyìí ló ń bọ̀, màá lè plan movement mi, náà lè arrange ara mi. Let me know him.
Kò sí problem, màá mú wálé. Then, mummy, ìgbà wo lẹ máa lọ sọ́dọ̀ ọ̀rẹ́ yín tẹ́lẹ̀ lọ?
Ó yẹ kí n ti lọ. Mo ní kí n dúró de ọ̀rẹ́ mi ni. Ó dé kó jẹ́ ká lọ, òun tiẹ̀ kò mọjú African time lọ.
Lọ́lá, Lọ́lá, òkú yà. Hey, ta ló wà lé? Ẹ gbà mí, ẹ má wò mí. Ẹ gbà mí o, ta ló wà lé? Lọ́lá.
Lọ́lá, Lọ́lá, ṣé kò sí? Ah, Lọ́lá.
Ẹ lọ sí ẹ, Lọ́lá wojú mi. Ṣàánú mi. Ẹ ẹ ẹ ẹ bá mi gbé.
Wọ́n máa gbé lọ sọ́sibítù.
Ọ̀rọ̀ ayé yìí máa le o.
Ìyá Lọ́lá. Ah, ilé ayé ìgbẹ́gbẹ́. Mọ́tò ló pa yín di méjì, kò sì bá ń tiẹ̀ sọ̀rọ̀. Láti bí ìjẹta tí nǹkan ti ṣẹlẹ̀.
Sister.
Ìyá Lọ́lá ò jẹ nǹkan kan.
Sister.
Mo wà bí ìrọ̀lẹ́ àná náà, mo ò jẹ nǹkan kan.
Ẹni tó bá lọ́rọ̀ Lọ́lá ò dùn yín kó náà mú ọmọ ẹ̀fọ́ ló para. You need to take her. Ẹ mọ̀ bí Lọ́lá ṣe rí lọ́wọ́ gbogbo wa.
Lọ́lá, my future. Lọ́lá, my future. Lọ́lá, Lọ́lá mi.
Òun láyọ̀ mi.
Sister, ẹ má ro bẹ́ẹ̀.
Ẹni tó bá ní kò dùn yín kóun náà mú tiẹ̀ kó lù ú pa.
Madam.
Mo ti gbọ́. Doctor.
Ẹ pẹ̀lẹ́ ma. Ọlọ́run á rọ̀ yín lójú, á dẹ̀ ní ríru ilé mọ́. A ṣe àwọn ìwádìí kan sí òkú ọmọdé. I mean autopsy, postmortem, corpse. And we find out wípé ọmọ yín Lọlá, I'm sorry madam, ó gbìyànjú àti ṣẹ́yún ni mà.
Ah, Lọlá, Lọlá, why? Why?
And it's because a quack doctor ló handle ẹ̀. So ó bà womb ọmọ ẹ̀ jẹ́ and her intestine. Ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú kẹ́ bá ní console wọn dáadáa. I'm doing that. Ẹ pẹ̀lẹ́ ma.
Ta ló paná? Ẹ jọ̀ọ́ bá mi tàn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bá mi tàn náà yìí. Ẹ má fi mí sínú òkùnkùn.
Bí mo ṣe lá nìyẹn o. But àwọn Yorùbá dẹ̀ máa ń sọ pé alágọ̀, alágọ̀, alágọ̀. Sílẹ̀ náà gọ̀ báyìí.
Kò tiẹ̀ yé mi rárá.
Kò yé mi. Eléyìí sì fọwọ́ yọ.
Sórí àlá yẹn, mi ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa lárú ẹ̀. Yes now. Kì í ṣe ìgbà àkọ́kọ́, kì í ṣe ìgbà kejì ni tí mo ti ń lárú àlá yẹn náà.
Àtùpà mọ́lẹ̀ o, ṣóun látọ̀nà.
Àkànjí, ọ̀tàlẹ̀ talẹ̀, ilẹ̀ ti tán. Sọ fẹ́ lọ́rẹ̀ẹ́ tà sánmọ̀ ní Àkànjí. Ilẹ̀ tí wọ́n jọ pín fún wa. Ó mú tiẹ̀ lù ta àwọn tó fowó ẹ̀ sí. So orílẹ̀ mi tó lọ lajú sí tó bẹ̀rẹ̀ sí ní gétà yìí. Dákun torí Ọlọ́run jáwọ́ ń bẹ̀. Torí wọ́n jọ pínlẹ̀ fẹ́mi àti ẹni. Ó sì mú tiẹ̀ ọ̀tá ó fi dó gẹ̀lẹ̀dẹ̀. Ó múlẹ̀ ọ̀tá tátátá ó fi bọ̀dí. Sọ àmọ̀ pé òfowó kànga dí kànga ni. Sọ wá nílẹ̀ tèmi tí wọ́n fún mi. Dákun torí Ọlọ́run dẹ̀yìn bẹ́ẹ̀. O ti ń bù táwọn olóríire èèyàn lọ́jọ́ ń gbọ́.
Ẹdùn, àwọn èwo ni à ń sọ ọ̀rọ̀ báwọn?
Àwọn èwo wò dí Àkànní.
Àwọn èwo ni wọ́n wá ṣàlàyé fún yín o? Wọn ò ṣàlàyé fún yín pé ìdí mo ṣe ń lọ bójú mu.
Òbúnú ni nítòsí ọ̀dà tó àbárẹ́ ni sọ fún ọ.
Ṣé kí n filẹ̀ lẹ́nu gbó ni? Wọ́n á fẹ́ kí nǹkan develop, kí ilẹ̀ mọ̀lẹ́bí tiwa náà máa develop. Ṣé tí mo ṣe ti aburú jù?
Wò jẹ́ kí n sọ fún ọ. Bàbá lè pa kókó lérí ilé òrìṣà ìtún mú tibẹ̀ kú o. O ò lè ṣe fún mi nu. Kì í ṣe kó tún wá mọ̀ rè kó nǹkan mi.
Àǹtí mi ò sàtọ́ bá gbẹ̀yàn ní parí òwe fún ọ. Kò sí tẹ́ sínú ayé mi yìí.
Tí bàbá ṣe nǹkan nu ayé ẹ̀ lọ́wọ́ ní kó ọmọ gbé nǹkan mi ta.
Kí ni tó dé? Ṣé ẹ fẹ́ máa jẹ̀jẹ̀ méjì ní? Ṣé ẹ fẹ́ máa jẹ̀jẹ̀ méjì ní? Obì òní bí ogún bọ́lẹ̀ ti gbọ́rú ẹ̀rí. Ìyẹn máa fi ilẹ̀ tí wọ́n pẹ́ fún yín wọ́n sọ rí yín lásán ní kìí pẹ́ yín gangan lẹ ní.
Ẹ̀tọ́ tèmi ni o. Ẹ̀tọ́ tèmi ni, èmi ni mo lógún. Ẹni tó jogún òsì dàbí ẹni ogún gbè. Sọ ọmọ bẹ́ẹ̀.
Ó gbè mí.
Kò lè gbé ọ. Ó fowó rẹ̀ kó àtàkà ni. Gba mo ṣe sọ fún ọ, ìwọ oníjìbìtì sọ́tà aṣọ náà la rí. Aṣọ la rí bíi tàlùbọ́sà. Gbogbo òsì lójútùú, èbó tuntun ta ni. Gbogbo tó rà náà ìbọn ta ni. Èwo la rójú sáré rójútùú kankan bẹ́ẹ̀. Ó lè ní ọ́ dẹ̀yìn lẹ́yìn. Wọ́n tó ọ̀bá dẹ̀yìn níbi ilẹ̀ mi tó ń bùtà tó ń wá ní ìsùnkọ́ ẹ̀yìn ewùrà ló ti bá a.
Àǹtí mi, tẹ́ ẹ bá dún lórí ilẹ̀ ń tà yín mọ́.
Irọ́ lọ pa. Èmi kọ́ lọ́ọ́ tà mọ́, ọmọ ẹni tó lè tà mọ́lẹ̀. Kì í ṣèmi lọ́ọ́ tà mọ́lẹ̀. Ní sáìdì ilé bàbá rẹ lọ́ọ̀ ló ti tàwọn ẹ̀gbọ́n rẹ mọ́lẹ̀. Kì í ṣe lọ́dọ̀ tèmi.
Ọmọ ẹni tí ń kì í láyà.
Ìwọ ni kí ni kí ọ láyà?
Àti púpọ̀ òsì tẹ́ ẹjọ́ rìn tẹ́ pé ẹjọ́ ń sọ̀rọ̀ gidi ẹ àti ẹbí òbó àfẹ́jẹ́ ẹjọ́ ń kiri kiri lẹ́nu pé nǹkan gidi ń dá yín. Ṣé tí n bá ṣe ẹ̀yin méjèèjì tán báyìí pàlàyà yín ọjà ṣé tí mo tí ẹ bá ṣe pé tí bì tí mò ń wò mọ́ yín la ní bá ba yín fà ẹ́.
Ó lójútì. Ó lójútì.
Ẹ̀dùn tẹ́ màá bá ta gidi.
Ẹnu ọdún rọ jẹgẹjẹgẹ. Wọ́n fẹ́ pọ́n wọn bá ta gé. Wọ́n fẹ́ dá fa wàhálà Yàyí níbi ilẹ̀ mi.
Tẹ́ bá sọ ìyá ni. Wàhálà tẹ́ bá.
Wọ́n tó bá tó débi ilẹ̀ mi. Balùwẹ̀ ló gbowó àgbà lọ́wọ́ èmi àti ẹ. Ìwọ lè burúkú Ó lè.
Tẹ́ bẹ ìjà sílẹ̀ Ta yín mọ́lé tẹ́.
Yọ̀ràn lẹ́yìn yóò pọ̀n lá ó lè. Ó lè. Ó lè bàràwò bàràwò bá ń sá ni.
Ẹ sá kọrí.
Bàràwò bá ń sá ni ó lè burúkú.
Ẹ ń bá yín lọ́nu.
Sọ wípé ẹ máa tọ́jú mi. Ṣe bẹ́yìn lẹ sọ wípé ẹ máa tọ́jú mi. Bàbá mi ò, ẹ ṣé o. Bàbá mi, mo dúpẹ́ o. Bàbá mi ò, ẹ ṣé o. Bàbá mi, mo dúpẹ́ o. Ṣe bẹ́yìn lẹ sọ wípé ẹ máa tọ́jú mi. Ṣe bẹ́yìn lẹ sọ wípé ẹ máa tọ́jú mi. Bàbá mi ò, mo dúpẹ́ o. Bàbá mi, ẹ ṣé o. Bàbá mi, mo dúpẹ́ o. Bàbá mi, ẹ ṣé o. Ṣe bẹ́yìn lẹ sọ wípé ẹ máa tọ́jú mi. Bàbá mi, ẹ As you can see, mo ti di master, tẹ́ bá lọ bẹ́ níwá ẹ̀ máa pẹ́ níta. As you can see, ọmọ ti di master, tẹ́ bá lọ bẹ́ níwá ẹ̀ máa pẹ́ níta. See, me I no dey fumble, no matter who you be, me I no know you. Ṣé bẹ́ẹ̀ lẹ sọ wípé ẹ máa tọ́jú mi? Ṣé bẹ́ẹ̀ lẹ sọ wípé ẹ máa tọ́jú mi? Bàbá mi ò ẹ ṣé o, bàbá mi mo dúpẹ́ o, bàbá mi ò ẹ ṣé o, bàbá mi mo dúpẹ́ o. Ṣé bẹ́ẹ̀ lẹ sọ wípé ẹ máa tọ́jú mi? Ṣé bẹ́ẹ̀ lẹ sọ wípé ẹ máa tọ́jú mi? Bàbá mi ò mo dúpẹ́ o, bàbá mi ẹ ṣé o, bàbá mi mo dúpẹ́.
Ah, ah, ta ni mò ń wò yìí? Ṣé dáadáa ni?
Adúpẹ́ wọn.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ah, ah, ẹ̀yin àgùnbánirọ̀. Pẹ̀lẹ́, báwo ni service? Pẹ̀lẹ́ máa ń kárí ọkọ mi, ẹ kú ọjọ́ mẹ́ta. Ah, ah, ṣé bó o ni? Ṣé o ṣáà ń gbúrò ìyàwó ẹ̀?
Ẹ mọ̀ ń gbúrò ẹ mọ̀. Àná lèmi náà dé. Bẹ́ẹ̀ tí mo kọ́ lọ́wọ́ náà máa dé lónìí. Bóun ní lè dé lánàá yẹn. Bẹ́ẹ̀ tàtàrà ni mo tún ti wá ń kọ́ nọ́mbà ẹ̀ tí ò lọ. Tó ní mo wá ní pé kí wọ́n wò bóyá ó ti dé sílé.
Ah, lóòótọ́ ni. Ó pè mí ń dàjí. Ó ní ó máa tó ọ̀túnla kó owó tó dé. Ìwọ náà kúkú mọ̀rọ̀ kínní. Ẹ́ so ó wá pè mí ló tún kù àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó ń fẹ́ ṣe. Pé tó ń bá parí ẹ̀ lòun á ṣe máa bọ̀. Ó ní lágbára Ọlọ́run, ó ní àtọ̀túnla.
Ọ̀túnla ló ní ó sá máa dé báyìí.
Lágbára ẹlẹ́dàá mi.
Láyọ̀ náà ni ó dé bá wa.
Àmín, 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 kárí.
Yes, ma.
A kú jèrè yín. Ẹ Yọ̀mí.
Yes, ma.
Wá, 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 wá. Ó ti rọ́pò àti.
Ah, ẹ kú jẹ́ mẹ́ta.
Yemix.
Ah, ọ̀gbọ́n àwọn.
Alpha.
Everything fine.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ lọ bá mi mú nǹkan tó máa mú.
Ẹ pẹ̀lẹ́ wá.
Ó jàre, kárí ọkọ mi. Ẹ ṣoríire lágbára Ọlọ́run. Á jèrè yín.
Báwo Báwo lọjà mà?
Ṣé kíá? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, akúkú ń jẹun.
Jọ, ibo ni bàbá gate man?
Àwọn làwọn fẹ́ jáde, wọ́n ti wà lọ́wọ́ chief.
Ok. Ah, ṣé bọ́ọ̀ mẹkáníìkì yóò ti wà gbé mọ́tò yìí ni?
Mi ò rí wọn, wọn ò wá àtàtà.
Kò wá rárá. Kò wá. Ní torí tí mo máa ń sọ fún nípa bọ́ọ̀ mẹkáníìkì yẹn.
Nílẹ̀ dẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe ń bára yín dé rẹ̀.
Wọ́n ní sọ ìwò jẹ́ ká wọlé jọ.
Ẹ mọ́mì tí ẹ ń kọ́.
Ẹ wọ́n láwọn lọ sóṣogbo. Ẹ ṣé Bọ́lá ti bèrè mi?
Nǹkan kò bèrè yín sà.
Sórí bẹ́ẹ̀ ni. Ṣé kò yẹ kí Bọ́lá ti débi?
Sórí ìkan sí.
Ẹ má sùn mọ́ mi mọ́. Ẹ jẹ́ mi.
Mo mọ̀ pé wọ́n ti bínú, má bínú náà, àbí? Má bínú, má bínú.
Màá wá o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ ọ́. Má wá mi wá mọ́. Mọ́ mi ò fẹ́ rí ẹ mọ́, má wá mi mọ́, má tiẹ̀ béèrè mi rárá.
Àjà náà, ń gbọ́, has it come to that? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, Gbọ́láhàn. Gbọ́láhàn, má sùn wá.
Gbọ́lá. Gbọ́lá. Gbọ́lá.
Ó máa lọ. Ó máa lọ. Ó ní kí ló ṣẹlẹ̀?
Bọ́lá, ọmọ tó ṣẹlẹ̀.
Mummy nǹkan, mummy nǹkan.
Mummy ò sí ara wọn, travel. Mi náà ò bá wọn náà. Ẹ jẹ́ kí n lọ bá Gbọ́láhàn. So everything máa settle. Mo fi ẹ́ lọ́kàn balẹ̀. Jẹ́ kí n tètè lọ bá a fúnra mi.
Ọ̀nkú, ẹ jọ̀ọ́, ẹ bá wa yanjú ẹ o.
All right.
Ṣé yẹ kó máa bínú ni? Ó pẹ́ tó àti ríra gbẹ̀yìn náà.
Àtùpà mọ́lẹ̀ o, ṣóun látọ̀nà. Ó ṣàtọ̀nà o nínú ayé ẹni òkùnkùn bá dé. Orí burúkú kó má fi nǹkan jọre láyé o. Ẹ̀dá mi dọ̀wọ́ ẹ, Ọlọ́run ọ̀run.
Ó kàn sọ̀rọ̀ báyìí ni. Kí ni mo ṣe tí mo fi deserve irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn sìn?
Ṣọdẹ ẹkún tó ń sun yìí, ohun gangan ló ń bí èmi inú. Wọ́n yìí ti fi máa rọ́ ní ojú èèyàn. Wọ́n ní kó má ké mọ́, kí ló dé? A ní kó ní sùúrù. Aṣáà ti bọ̀ kó ní ìsọ̀rọ̀. Wọ́n lè ní ká má worry.
Ó kàn sọ̀rọ̀ báyìí ni. Kí ni mo ṣe?
Kí ló dé?
Ẹ̀rọ mú.
Káàsì.
Yes, ma. Òun àti Gbọ́láhàn ni o. Òun àti Gbọ́láhàn ni, ọ̀dọ̀ Gbọ́láhàn láti ń bọ̀ báyìí, òun àti ẹ̀ lọ́jọ́ ń fà.
Gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ṣì wà ní dining.
Ọ̀rẹ́ wa. This is 10 minutes to 8.
Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹun, daddy.
No, time is money.
But my dear, ẹ wá join wa, ẹ ṣáà jẹun kẹ́ tó lọ.
Yeah. One, ó dà ń pé ikùn mi sì kún gan. Ìmọ̀ tó dé, oúnjẹ tí mo jẹ lálẹ́ àná yìí ò digest. Besides, ṣé bí ẹyin tá a máa jẹ náà ni ọmọ tẹ́ ẹ gbà sí kitchen yẹn ṣe ń ṣe yẹn? Orí tó ń sáré kí tó ń rẹ́ àlùbọ́sà rẹ́ irọ́ tó ń rẹ́, òun ló máa jẹ gbogbo ẹ̀. I'm not taking it.
Ẹ má worry, ó fẹ́ ká change òun ni. Ìyá, sorry. Ẹ pẹ̀lẹ́.
Ó gbóná sá.
Ah, sorry, mi ìrántí sọ fún yín pé ó gbóná. I'm sorry. Sorry.
No, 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 no. Time is money. Let's go.
Ẹ yá ṣẹ́ o.
Yeah.
Kò ṣe kí á pápá ṣe ti rí ní dájú ẹ̀.
Ẹ jẹ́ kí mi. All right, ma.
Bye bye.
Ẹ jẹ́ mi.
Ó jẹ́ ish ó ṣe.
All right, ma.
Ó bẹ́ẹ̀ ó bẹ́ẹ̀ mo bá ìgbà bẹ́ẹ̀. All right o, my dear. Pẹ̀lẹ́ ọkọ mi, ẹ yá ṣẹ́ o. Sórí sórí kò sí dájẹ́. Kí ni? Kí ló dé? Ẹ gbà mí. Ewo ni ti fún ọ̀rọ̀ báyìí táṣọ òṣòro ó ìjẹ́ tiwájú ẹ̀ tán. Bú má ìnáwó ẹ̀ á jẹ́ pé bóyá mo ti.
Bàbá mi, mo dúpẹ́ o, ṣe bẹ́yìn lẹ sọ wípé ẹ máa tọ́jú mi, ṣe bẹ́yìn lẹ sọ wípé ẹ máa tọ́jú mi.
Mr. Sangobiyi.
Yes, sir.
Bó o ní iṣẹ́ wa pa?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kú sinmi àná.
Yes, sir.
Gbogbo ilé ńkọ́?
Alhamdulillah.
My accountant.
Yes, sir.
Bó o ní nǹkan?
Fine, sir.
Madam ńkọ́?
All well, my
Wọn ò fi kàn yín sí wa. Yeah, thank you. Sangobiyi.
Sir.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, that's my son.
Yeah. Bọ́lí, báwo ni?
Bọ́lá Ọ̀dẹ̀ndí. Accountant, ẹ̀yin náà mọ̀ dáadáa náà.
Ṣé nǹkan dùn? Gbogbo ẹ̀kẹ́ ló ti yẹ.
Yeah, ṣe pé normally a máa ń ṣe staff meeting ní 12 o'clock every Monday.
Yes.
But tó jẹ́ kí tèmi yá báyìí ni wípé mo lọ sí airport, mo ní meeting pẹ̀lú minister ní 12 o'clock. So, and mo fẹ́ ṣe introduction yẹn pápápá. Gbọ́láhàn náà máa join company wa gẹ́gẹ́ bí staff.
That's good, sir.
But this time around, as the managing director of this company, òun ló máa jókòó lórí seat mi.
Okay.
So anything tẹ́ bá ti ń ṣe, ẹ gbọ́dọ̀ wọn pass it through ẹ̀. Accountant.
Yes, sir.
Owó kankan ò gbọ́dọ̀ jáde láti company without his knowledge.
All right, sir.
As the anything tẹ́ bá ti sign as the accountant, ó gbọ́dọ̀ mọ counter sign owó tó jáde.
Okay, sir.
And manager.
Yes, sir.
Gbogbo àwọn òwe tẹ́ bá ń sign tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ó gbọ́dọ̀ máa counter sign kó tó di pé gbogbo ẹ̀ máa wà approved.
Okay, sir.
So the sole approver, ọwọ́ ẹ̀ ló wà.
Yes, sir.
But òun lágbára láti sign anything láì consult any of you.
Yes.
Ṣé ẹ ti gbọ́?
Yes, sir.
So I hope you will cooperate with him.
Yes, sir.
Yes, sir.
So tẹ́ bá dé staff meeting ní 12 o'clock, ẹ introduce gbogbo àwọn staff yòókù as the managing director.
Yes, sir.
Okay, sir.
But tẹ́ bá rí pé there is anything tẹ́ rí pé bí observation tàbí nǹkan tó lè jẹ́ kí iléeṣẹ́ tó máa lọ sókè, ẹ má hesitate láti consult me.
Okay, sir.
Ṣé ẹ ti gbọ́?
Yes, sir.
I will serve in the advisory capacity.
Dear. Banji, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé?
Nothing.
No, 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 no. Mo feel pé o lè parọ́ fún mi náà. Kí ló ṣẹlẹ̀? Mo ń bi ẹ́, mo ń bi ẹ́, kí ló ń ṣe, kí ló ń ṣe, wò sọ̀rọ̀. Kí ló dé?
Àgbà.
Yes, dear.
Ǹjẹ́ o believe pé ṣíbí ìjẹun wa ti fẹ́ bọ́ bá?
Láíláí, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ṣíbí ìjẹun wa, ó máa bọ́, Ọlọ́run ò ní jẹ́. Láíláí.
Ǹjẹ́ o mọ Gbọ́láhàn?
Gbọ́láhàn. Mo ṣe ní mo Gbọ́láhàn, mo mọ̀ ọ́.
Chief gbé Gbọ́láhàn wá síbi iṣẹ́ níjẹta. Wọ́n dẹ̀ introduce ẹ̀ sí wa pé ó máa di MD.
Ah, ó lè di MD mi, ṣebí fún company mi.
Ó tí o, company tọ̀dọ̀ wa yẹn gan ni o.
Company wo?
Tíbi tí mo wà yìí.
For what?
Láṣẹ rí nìyẹn o.
Ah, láíláí wo. Ṣé wọn ò sọ gbogbo wàhálà tó ti ṣe fún wọn ni? Àbí báwọn bàbá ẹ̀ náà ò mọ gbogbo wàhálà tó ń ṣe fún ni? Kó tó dáa kí kílẹ̀ tó mọ́ báyìí, wàá ti sáré múra, wàá ti sáré ṣe gbogbo ẹ̀, wàá ti sáré lọ sọ́fíìsì. Èmi gan mi ò gbádùn ẹnu ilé, ìwọ ò jẹ́ kán mọ̀ ni. Ẹ́?
Ṣé orí ibi tó le sí? Mi ò lè ṣe anything lé iṣẹ́ yẹn mọ́, àfi tí n bá tó consult ẹ̀.
Ah, ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí?
Èmi ò ní gbà fún ẹ o. Ìgbà tán ti rí ẹ bẹ́ẹ̀, mi ò lè ever gbàrú ẹ̀. Ẹni tí ò bá wá fẹ́ ká jẹun, a máa ń dáná tiẹ̀ mọ́ oúnjẹ ni. Díà, fọkàn ẹ balẹ̀. Nǹkan tá a bá máa ṣe sí, màá mọ̀, but wàá kọ́kọ́ ṣe nǹkan kan fún mi sìn. Wàá dìde nsìn, wàá lọ jẹun. Because mo ti fẹ́ sí oúnjẹ favourite food ẹ̀, ó wà nílé. Já lọ díà.
Ẹ ti ń tẹ́dẹ̀ kí ẹ dábí ló jàre. Ẹ fún kíní fún jàre kí náà dáadáa ò sí. Ọmọ bùkún, ọmọ bùkún, ọkùnrin bá tó bá mẹ́sàn-án ò ní rù kọ́.
Ọmọ àdó ti pọ̀ jù.
Wọ́n bá di ibi iṣẹ́ náà ni. Lọ́wọ́ ọkọ̀ gbẹ́sẹ̀ náà jàre. Bájọ́ lọ máa ta pàràkà náà ẹgbẹ́ ń tà. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣiṣẹ́. Má gbọ̀n yẹ̀pẹ̀ sí láńtẹ̀ o. Nígbà bá dagun mẹ́rin lẹ́ẹ̀ mọ̀ pé fọwọ́ fọsẹ̀. Owó ọdún rẹ̀. Ẹ ti kẹ́, ẹ ti kẹ́, ẹ ti kẹ́, yára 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 yára. Bóò ni?
Ó yẹ ẹrọ́pọ̀ ẹrọ́pọ̀.
Ojú rè. Bóò ló ti ajé láti jẹ́ bàbá yìí?
Kì í ṣe ilẹ̀ tó ta fún mi nìyí ni.
Ṣé tipẹ́tipẹ́?
Kì í ṣe ilẹ̀ náà ni wọ́n ń kọ́lé sórí ẹ̀ tí wọ́n náà dẹ̀ jókòó tí wọ́n tó, which means pé mò ń pa ẹ̀.
Ṣé ilẹ̀ àtìgbà náà á sì àmọ́ wọlé ẹ̀ràn di sìn? Wò bí sórí ilẹ̀ ẹ̀gbẹ́ títí wọ́n fi ta Tinubu ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ wọ́n dà.
Bá ṣàlàyé fún yàrá, kì í ṣe ilẹ̀ kan náà tó ta fún mi náà kọ́lé sórí ẹ̀ yìí.
Ẹ ṣe sùúrù. Àtàlẹ̀ fún láti
Ṣé ẹ kọ́kọ́ sọ pé kán dáṣẹ́ ìdúró náà?
Kò sí dá dúró dẹ́kìnrin. Bẹ́ẹ̀ ló ti dúró díẹ̀.
Àwé, mo fún ẹ ní 30 minutes. Tí wọn bá kúrò lórí ilẹ̀ yìí, kó yé ṣe iṣẹ́ lórí ẹ̀. 30 minutes tí bá ti padà wá, ẹ wo gbogbo yín ni màá pa ní ìkọ̀ọ̀kan.
Yálà kò sí ní tó ṣe fún wa, kò sí nǹkan kan tó lè ṣe. Ilẹ̀ ẹgbẹ́ títí wọ́n fi, ilẹ̀ ẹgbẹ́ títí wọ́n fi ta Tinubu, kò sí nǹkan tó lè ṣe fún wa. Ká lọ kí n fọ́ dé àdó. Ǹjẹ́ ń wà tá ìdàlẹ́ dúró ní bọ́lá yé yín wá, bọ́lá yé lẹ́yìn wá. Àwọn ọ̀sẹ̀ máa talẹ̀ ilé kọjọ́ ọ̀sẹ̀ tàwọn tàtàrí National Theatre èèyàn 10 mọ́ta fún kótó tó pé ìjọba kọ gangan kí ni tó fẹ́ ṣẹlẹ̀? Kò sí ní tó ṣe fẹ́ nìkan kan bí tó bá ti máa pọ́ fara mọ́ kí n fọ́n lẹ́bùn mi mo nílé etí odò tó tún ṣe fish pond níbẹ̀. Wo ẹ wo ẹ ẹ ìyá ń jẹ yín tí mo ṣe mọ̀ ń halẹ̀ ní sẹ́rí bó ṣe sọ lóòótọ́ ó níbọn ẹ wo àmọ́ bá ti létà gbogbo yẹ kó ń bẹ ẹ bá sì tó tí bá inú ẹ̀ jẹ́ mọ̀.
Bàbá, bàbá, bàbá.
Bọ́lá.
Kí ló ṣẹlẹ̀? Omi ò yọnu lé.
Ẹ kíní ìjẹ́nẹ́ ni ní ṣèṣekúṣe ní ń takò ń takò bá a ti fà ní ń takò.
Ẹ bàbá ẹ̀dẹ̀ ní lọ́pọ̀ ẹyin ni tí ó wàá tún ṣe.
A ti pe éjìnì sífù gan pe éjìnì pé kọ́ wá ṣe, ó sì lóhùn ń bọ̀ èyí ń bọ̀ èyí ń bọ̀ náà ló ti ń wí látàárọ̀, torí náà mo ṣe ń yọjú wo géètì.
Aago mélòó ló fẹ́ bọ̀ nísìnyí? Ó ní sí a nílò omi nínú ilé àárò mi kankan tá a fẹ́ lò.
Arábí ọ̀rẹ́ ọ̀rọ̀ ìyá alákọ̀wé lè sínú bọ́ wá ṣe ti a ní nísìn àjùdòrò sódò nísìn amómijáde àmọ́ ẹ ní àájù jáàmù sínú.
Láti ṣe pé kò sí pọ́ǹpù tá a fi máa fa omi.
Yóò dé nísìn. Bọ́lá ìwọ́dà yóò bọ́lá òjò lọ. Ọ̀rọ̀ ọmọ yìí, Bọ́lá, kí ló sì wọ pẹ̀lú rẹ̀?
Bàbá, bàbá, ṣe rí nígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín yẹn, ọ̀tọ̀ níbi tí mo lérò pé ẹ forí ẹ̀ sọ, ṣùgbọ́n ibi tẹ́ bọ́rọ̀ yẹn jáàmù kò sọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ rárá.
Bọ́lá, ara tí mò ń sọ lọ́rọ̀ yìí ni ọmọ rí ni Bọ́lá, ọmọ gidi ni. Ní tó bá ṣe fún ọ ni ọ sọ fún mi, èmi ó sì bá sọ̀rọ̀.
Ẹ lóòótọ́ mo mọ̀ pé ọmọ dáadáa ni, mi ò kúkú sọ pé ó ṣẹ̀mí, àmọ́ ó ní àdéhùn tó wà láàárín èmi àti Bọ́lá, àdéhùn yẹn sì lèmi àti ẹ̀ ń tẹ̀lé. Ẹ̀yin ẹ ṣàfihàn lẹ̀ kájọ ra mọ́ ṣé báyìí.
Ìwọ àdéhùn gan-an ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àdéhùn yẹn ni mo fẹ́ kọ́ ọ múṣẹ, torí ó dàbí àdéhùn àárín yín ti ń fẹ́ yẹ̀ báyìí.
Bàbá.
Gbogbo ohun tó bá ṣe sọ fún mi kò tóbi jù lọ́wọ́ mi láti bá wí.
Bàbá, ẹ mọ tó ṣẹlẹ̀, lọ sẹ́nu iṣẹ́ yín kẹ́kọ̀ọ́ jùmọ̀ tẹ́ ẹ̀ ń ṣe lẹ́nu géètì, ẹ̀yin ṣàfihàn àti Bọ́lá sílẹ̀ kára mọ́ tayò wà bá ṣe rárá.
Ọ̀rọ̀ rẹ yé mi.
Bàbá, sọmọ yín ti lọ ni. Ó ti lọ. Bẹ́ẹ̀ mo sọ fún un, mo ní tó bá ti ń lọ kó yọjú sí mi nílé torí mo láwọn ẹrù kan tí mo fẹ́ fún un.
Ó sì ti lọ.
Ó ti lọ.
Ẹni ara ń dá sọnù o, ìwọ ń tọ́jú tèmi.
Ẹ wo ẹ mẹ́nu kúrò ń bì yẹn, kò sọ̀rọ̀ ń bẹ rárá, kò sọ̀rọ̀ ń bẹ, kò sọ̀rọ̀ ń bẹ.
Ọ̀dà kò mẹ́nu kò ní tiẹ̀.
Ọkọ̀ tí bọ́sẹ̀ géètì mo bá wá. Ó kúkú rí sọ lóòótọ́.
Ohun tó bá gbìn ni wọ́n yóò ká láyé o. Oko ní gbìṣù kò fi kálùbọ́sà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ládùúgbò gbogbo ọ̀rọ̀ tí mo ti bá yín sọnù lé náà, ṣé pé ẹ̀ní gbọ́ iná lẹ ṣì wà? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Fọláṣadé, ṣé òun pa tí mara wa ń sìn kì í sóni kì í sànà? Mi ì dẹ̀ lè mọ̀ fọ̀rọ̀ sábẹ́ à ń sọ fún ẹ. Ó ti bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nílé o, but sórí bá a ṣe fi sí yẹn náà ń jẹ́ kó wà bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀. Because sórí n tó ń ṣẹlẹ̀ ó yé Bọ́lá, ó sì yé mi náà, àárín mi àti ẹnìyẹn wà.
Ẹ wo, kò yé o, torí òun gan bẹ̀ mí, ó ní pé kí n wá bá yín, nǹkan tóun bá ṣe fún yín ní tẹ́pọ̀ òun máa bẹ̀ yín, èmi náà máa bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kò sọ̀rọ̀ nbí yẹn sọ̀rọ̀ ojú yìí má jẹ́ ó pa wá.
Àtùpà mọ́lẹ̀ látọ̀nà, àtọ̀nà ayé wa. Àtùpà mọ́lẹ̀ ẹni, òun ni ìtọ̀nà ẹni. Àtùpà mọ́lẹ̀ látọ̀nà, àtọ̀nà ayé wa. Àtùpà tọ̀nà ẹni, òun ni ìmọ́lẹ̀ ẹni.
Sórí ohun tó ṣẹlẹ̀ ní ìjọ yẹn, tí mo bá sọ fún ẹ pé ó yé mi, mo parọ́ fún ẹ. Because ilé mi ń bí láti gbéra wá síbẹ̀ yẹn, à ń torí ẹ̀ la fi wá síbẹ̀ yẹn. Àfìgbà tí a wá ríra papọ̀ tí gbogbo ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbóná tó ń dàrú, I was so surprised. Mo bá Gbọ́láhàn sọ̀rọ̀, ó ń lágídí. But later mo padà rí Gbọ́láhàn. Gbọ́láhàn ò ready láti listen sí mi. Ó ṣá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò tiẹ̀ jọ mọ́ ohun tá à ń sọ. And it's like bí ìgbà tí nǹkan kan wà láàárín yẹn, but èmi ò mọ̀.
Uncle Níyì, ẹ wo bó ṣe jọ yín lójú gan, bẹ́ẹ̀ náà ló jọ èmi náà lójú. Torí ibẹ̀ yẹn gan tá a wà, a máa ń pera wa. Tó fi délé ó call mi, èmi náà dẹ́ pè é náà. So mi mọ̀ nǹkan tó lè bí inú. Àbí mọ́mísí náà rán mi níṣẹ́. Mo dẹ̀ wí pé kí má máa kánjú tí má dọ̀dọ̀ Gbọ́láhàn ló yẹ kí n kọ́kọ́ lọ síbi tí mọ́mísí rán mi lọ. So mi ò mọ̀ nǹkan tí mo ṣe fún un. Mi ò mọ̀, I don't know.
Bọ́lá, sórí Yorùbá máa ń pa òwe kan, wọ́n á ní ṣẹ̀rànṣẹ̀ràn ó lẹ́ni tó máa ń jẹ́wọ́ fún. And òkú tó ń wò yẹn, wọ́n ní òkè farapamọ́ fẹ́ni tó máa wẹ̀ ọ́. Ó mọ̀ pé mi àti Gbọ́láhàn á close gidigidi. Èmi fẹ́ kó sọ ohun tó bá wà níbẹ̀ fún mi. Máa bá sọ̀rọ̀, á dẹ̀ parí everything.
Uncle Níyì, ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ báyìí. Ọlọ́run bá mọ̀, mi ò ṣe anything fún Gbọ́láhàn. Mi ò ṣe ẹ̀, mi ò ṣe ẹ́. Ẹ ṣáà bá mi máa bẹ̀ ni. Ẹ máa bá mi bẹ̀. Ṣé gbọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ máa bá mi bẹ̀.
Alright, báwo wà ní? Ṣé àwọn ọmọ mi ò tí ì gbọ́?
Ah, mọ́mì ti gbọ́ sí i, but wọ́n ti promise mi pé àwọn máa bá mi bá sọ̀rọ̀ náà. But mo kàn ní pé kí n wá sọ́dọ̀ yín náà torí mo mọ̀ pé ẹ̀yin close mọ́.
Wẹ́, mo máa padà rí nìyẹn. So máa bá a sọ̀rọ̀ dáadáa, mo dẹ̀ máa pè é, a máa rẹ́rìn.
Àtùpà mi, àtùpà mi, àtùpà mọ́lẹ̀ látọ̀nà, àtọ̀nà ayé.
Bọ́lá, kí ló ṣe ẹ́? Bọ́lá wọn dà? Ṣé bẹ́ẹ̀ ti jọ wà ń bí sìn la fi excuse ní tèmi àti dáàdì yìí bọ́ta? Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ wá gbà mí. Kí ni nǹkan tó ṣe? Dáàdì Gbọ́láhàn! Dáàdì Gbọ́láhàn! Ẹ jọ̀ọ́ yọjú sí mi. Bọ̀bọ́lá, kí ló ṣe ẹ́? Kó o dẹ̀ bá mi sọ̀rọ̀. Ẹ máa bọ̀ bóyá ìyá dẹ̀ rí.
Ta ló sọ?
Bọ́lá mà ní.
My dear, my dear, kí ló ń ṣẹlẹ̀ lọ́yà? Come, come, come. Come, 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 come on, come on, come on. Be nice guy, come on. Kí ló ṣẹlẹ̀? Ṣé bí èmi àti mọ̀mísí ẹ̀ la fún yín láyè ń sìngbà tá a rí pé fẹ́ bára yín sọ̀rọ̀? Kí ló dé?
Daddy, everything there ti sú mi.
Kí ló ṣẹlẹ̀?
Mi mọ̀ nǹkan tí mo ṣe fún Gbọ́láhàn. Àbí ṣe bíbí náà mo dé tẹ́ fi excuse wa. Àbí Ṣàdédé ló kàn mú kọ́kọ́rọ́ mọ́tò, ó dẹ̀ bínú bọ́ síta. Mo tún sá tẹ̀lé gan tí mo tún bẹ̀ kó dá mi lóhùn.
Bọ́lá, Bọ́lá, wait, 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 wait. Bọ́lá, ṣé kò sí bóyá pé nǹkan kan bẹ tí wọ́n ẹjọ́ ń fa ọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ẹ àbí Bọ́lá, bóyá ìwọ ṣẹ̀ tó mọ̀ pé o ṣẹ̀, ṣé kò dẹ̀ sọ nǹkan kan fún ẹ? Ẹ wá gbà mí.
Ok, fóònù mi dà? Fóònù mi dà?
Bọ́lá, wo bí, wo bí, wo ṣe báyìí. Ó ti tó. Ọlọ́run ní jẹ́ kó rógun ẹ̀, Ọlọ́run ní pa ẹlẹ́kùn ní sùúrù. A ní kó fọkàn balẹ̀. Dá mi dáàrin yẹn. Ṣé bá wọlé wá bá mi? Òun daddy ẹ̀ ń pè yìí.
Ṣé ọkọ mi ti pa fóònù ṣá? Àwọn Bọ́lá, ọmọ ẹ ti pa fóònù. Ó mọ ohun tó ṣe nìyẹn o. Ok, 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 wait, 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 wait. Máa gbọ́, whatever nítorí kò ṣẹlẹ̀. Ṣé mo ń padà bọ̀ àbá mi nínú ilé mi báyìí? Take it easy. Eh? Take it easy.
Bọ́lá.
Ń ṣe máa lọ try number yẹn.
All right. Bọ́lá, ojú mi. Ṣé o mọ̀ pé mo nífẹ̀ẹ́ ṣá? Ṣé o mọ̀ pé kò sí nǹkan kan tí Gbọ́láhàn lè ṣe, wọn ò bí. Bàbá ẹ̀ gan ò bí dáa. Kó sọ pé òun máa máa hurt ẹ̀. Ẹ̀yìn jẹ́ Adé wá bá mi. Ṣó ti gbọ́? Take it easy, ọkọ mi, má sọkún mọ́, ṣó ti gbọ́? Ó ti tó, ó ti tó, ó ti tó. Ńgbà tó bá dé, má ṣáà ní nǹkan tó máa ló ṣẹlẹ̀ sóhun. Ẹ má dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, má kì mọ́.
B Plus on the mix.
B Plus dey so. See this girl wey dey form, níbi tó lọ ṣó ti yapa. See this girl wey dey form, níbi tó lọ ṣó ti yapa. Hey, she talk say make I no touch her. She talk say make I no feel her. Níbi tó lọ ṣó ti yapa. Hey, olóṣó ẹ nawọ́ sókè o. Bóyá wẹ́ lókè o. Olóṣó ẹ nawọ́ sókè o. Jẹ́ra wẹ́ lókè o. Olóṣó ẹ nawọ́ sókè o. Ọwẹ́ lókè o. Olóṣó ẹ nawọ́ sókè o. Jẹ́ra wẹ́ lókè o. See this girl, she come dey funk, she dey talk say make I no penetrate. Oyana, oya concentrate, everybody come join me jubilate. Owó ti dé, ọlá ti dé, maga mi don pay my money o. Owó ti dé, ọlá ti dé, maga mi don pay my money o. Olóṣó tẹ̀lé mi ká lọ kó wá lọ fọ́n fèrè o. Olóṣó tẹ̀lé mi ká lọ kó wá lọ lúwèrè o. Hey, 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 hey. See this girl wey dey form, níbi tó lọ ṣó ti yapa. See this girl wey dey form, níbi tó lọ ṣó ti yapa. Hey, she talk say make I no touch her. She talk say make I no feel her. Níbi tó lọ ṣó ti yapa. Hey, olóṣó ẹ nawọ́ sókè o. Bóyá wẹ́ lókè o. Olóṣó ẹ nawọ́ sókè o. Jẹ́ra wẹ́ lókè o. Olóṣó ẹ nawọ́ sókè o. Ọwẹ́ lókè o. Olóṣó ẹ nawọ́ sókè o. Jẹ́ra wẹ́ lókè o. Olóṣó, I'm catching cold. Sáré wá gbà, no be work of pro code. No dey whine me, you don dey high me. See me see B Plus, ọmọ mo shining. B Plus, I'm faster than fasting. Oyana, I'm fully loaded. Alright now, I'm truly coded. Too much money, owó lóṣó. Too much money, owó ṣó. Olóṣó, oya nawọ́ ẹ sókè. Kójú sókè kó máa kó wálẹ̀. Ó lọ believe kó kọrin máa bá. Àwọn eléyìí wọ́n máa já ìbọlẹ̀. Wọ́n máa já ìbọlẹ̀. Oya, wọ́n máa já ìbọlẹ̀. Olóṣó, oya nawọ́ ẹ sókè. See this girl wey dey form, níbi tó lóṣó ti yapa. See this girl wey dey form, níbi tó lóṣó ti yapa. Hey, she talk say make I no touch her. She talk say make I no feel her. Níbi tó lóṣó ti yapa. Hey, olóṣó ẹ nawọ́ sókè o. Bóyá wẹ́ lókè o. Olóṣó ẹ nawọ́ sókè o. Jẹ́ra wẹ́ lókè o. Olóṣó ẹ nawọ́ sókè o. Ọwẹ́ lókè o. Olóṣó ẹ nawọ́ sókè o. Jẹ́ra wẹ́ lókè o. Sexy ladies, wine for me. Yeah, my God, me don pay my money o. Olóṣó tẹ̀lé mi ká lọ kó wá lọ fọ́n fèrè o. Olóṣó tẹ̀lé mi ká lọ kó wá lọ lúwèrè o. Hey, hey, hey.
Ọ̀rọ̀ ayé yìí máa le o. Ọ̀rọ̀ ayé yìí máa ṣòro. Ọ̀rọ̀ ayé yìí máa le o.
This is 5 minutes to 12. Mi ò rẹ́ láti keep vigil mọ́ torí ọmọ kan. Ẹni tó bá bímọ ọ̀ràn ló máa ń pọ̀n. Ṣé ayé ni Gbọ́láhàn ń ṣe yìí? Èmi ò dá àwọn tó bí mi láàmú o.
Ah, ẹ má má sọjú ọ̀rọ̀. Mo ṣáà irú rìn tó rìn yìí kò rí irú ẹ̀ rí.
Ṣé òun náà ti arrive nìyẹn o? So Gbọ́láhàn ní gut láti gbọ́kọ̀ jáde nílé látàárọ̀ torí pé wọn mi ò mọ tó pàwọ́ àti ìyàwó ẹ̀ pọ̀, ó bínú jáde nulẹ̀, the same ti wọlé. I want to assure you pé tó bá di 20 minutes after 12, mo lọ sùn. Yes. Mi ò ní tó bá ṣẹlẹ̀ sí kó máa forí ara ẹ̀ rọ̀. Bẹ́ẹ̀ ni. What do you mean? Irú ìwọ nìyẹn? It's unusual. Mi lè imagine ké a tún pe fóònù ẹ̀, ó tún pa fóònù ẹ̀ rè. Fóònù yìí tí nọ́mbà yìí ò lọ́ọ́ di sìn.
Rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ ìbí kò ì tí ì dé. Ọmọ mi gbọ́, bẹ́lẹ́gàn bá tàn ẹ́, ó má ṣe gbà. Ìwà rere ṣá ṣóhun lẹ̀ṣọ́ ènìyàn. Fetí sí ohùn àwọn òbí rẹ̀, má ṣe kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ọgbọ́n kígbe lóde, ó ń fọhùn rẹ̀ nígboro.
Níbo ló máa lóun lọ́nà? Kó sá tiẹ̀ wọlé. Kó sá tiẹ̀ wọlé. Kó wọlé. Gbọ́láhàn. Ẹ níbo ló ti ń bọ̀? Kí ló dé? Kí ló. Ọmọ Gbọ́láhàn. Ọmọ Gbọ́láhàn. Ṣé máa bínú lọ ní ẹ̀ tí ẹ̀ bá sọ nǹkan ẹ̀ tí ẹ̀ bí bóyá kẹ́ ẹ bá wí bóyá kan àbí ọmọ máa ń dàgbà kó kọjá àbáwí lọ́wọ́ òbí ẹ̀ ni ẹ̀ dẹ̀ ń bínú wọlé lọ bẹ́ẹ̀ just like that. Gbọ́láhàn, ó dáàbò ló ti ń bọ̀ bòlè lọ látàárọ̀. Ó ti yó. Ah, mo dáràn. Nígbà wo lọmọ yìí bẹ̀rẹ̀ eléyìí o? Àfiṣe lèyí ní àbẹ́ẹ̀dì. Nígbà wo lèyí dé sí ẹ? Gbọ́láhàn, ẹ̀ẹ́dọ́nà ju gbogbo ẹ̀ lọ, níbo ni mọ́tò wà?
Àfáà jẹ́ náà bí òórùn gbọ̀n. Mọ́tò ti lọ. Thieves tí àwọn thieves ti gba mọ́tò lọ.
O lè gba mọ́tò lọ́wọ́ ẹ̀?
Yes.
Ṣé kó o tó yó ni o lè ti gbà ni àbí lẹ́yìn ìgbà tó ohun tí yóò tán ló lè gbà lọ́wọ́ ẹ̀?
Oh, shit. I don't have anything to say tonight.
Hey! Ẹ máa gbà mí, èmi ò tiẹ̀ lè gbàgbọ́ pò tọ́ nìna. Nígbà tílẹ̀ bá mọ́ tí n tó mo bá dá lójú ẹ, ẹ̀hẹ́n, wàá sọ ibi tó gbé mọ́tò sí. Ó tún jẹ́ ń dúpẹ́ tán ṣe léṣe, tán ṣe léṣe, kí ni mo fẹ́ máa sọ? Ẹ wá gbà mí o. Ẹ kí la fẹ́ pèlè yìí báyìí? Nígbà wo lélẹ́yìí dé sí ẹ báyìí? Ìgbà tó bẹ̀rẹ̀ ọtí ni òye mi, ṣé ẹ̀fún leléyìí ni àbẹ́ẹ̀dì torí Ọlọ́run?
Kọ́mọ ẹlẹ́ran má padà
Gbọ́láhàn, tí n bá tún gbọ́ á lẹ́nu ẹ̀ mẹ́ yẹn, máa kó ìfọ̀tí fún ẹ.
ẹni tó láṣọ padà wọ àkísà.
Ṣé bí wọ́n ní ọmọ àjànàkú kò yàrá, ọmọ tẹ́kùn bá bí ẹkùn ní í jọ. Mi ò mẹ́ tí wọ́n fẹ́ jọ o. Bóyá láti mother side ẹ̀dẹ̀ ni. Kẹ́ni gbàgà? Kẹ́ni gbàgà? Ṣó yẹ kí wọ́n máa sọ pátì ẹ̀kọ́ máa wá bá bẹ̀bẹ̀ ń sìn? Kí ló dé tó jẹ́ kájọ panupọ̀ kájọ bá ọmọ ìwí? Ìwọ náà wà ń bá bẹ̀bẹ̀, òun bá Gbọ́láhàn kúnlẹ̀ pẹ̀lú ìwà tó wù lánàá yẹn.
But Daddy Gbọ́láhàn, mo ti sọ̀rọ̀ burúkú sí i, mo ti sọ̀rọ̀ burúkú gbanú, mo ti bá a wí.
Àbúrò ìbúdẹ̀ ṣe yọlá rẹ̀. Kó má bàa bà wá lórúkọ jẹ́ lọ́jọ́ ọ̀la ni. Eléyìí máa bà wá lórúkọ jẹ́ bó ṣe mọ́wọ́ ẹ̀. Yes, ó ti bẹ̀rẹ̀ nìyẹn o. At his age, ó mọ iye àwọn ẹgbẹ́ tẹjọ jáde o, tẹjọ jáde yunifásitì. Ó jáde yunifásitì tàbí jáde yunifásitì, ó parí service. Ọ̀sẹ̀ tó tẹ̀lé ni mo fi ọ́ sẹ́nu iṣẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́. Èèyàn mélòó ló ní irú opportunity bẹ́ẹ̀? O mọ iye àwọn tẹ́ ẹjọ́ jáde àbáwọn tán jẹ́ sínú ẹ̀ tán ti jáde ṣáájú ẹ̀ tán sì ń wáṣẹ́ káàkiri ń sìn. Àdúrà wa ni pé kí Ọlọ́run kó bá ní tún orílẹ̀-èdè yìí ṣe dáadáa sí i. Ibi tó dé kọ́lọ́ má jẹ́ kó bàjẹ́. But ìwọ tó ní opportunity, ń jẹ́ o mọ iye opportunity tó ní? O dẹ̀ débi iṣẹ́ ọ̀hún, following week náà mo fi mọ́tò tẹ̀ ọ́n dì í. O dẹ̀ ní several other cars tí wọ́n ń ṣiṣẹ́ fún ọ káàkiri tó lè control. So tó dẹ̀ kàn ní wípé kó mọ̀ gbé flamboyant life. Tẹ́mi tí mo jẹ́ bàbá ẹ bá gbérú ẹ̀, mi ò ní dépò tí mo délé ni. Wọn bí mi lé ọlá o.
I was not born with silver spoon in my mouth. Mo ṣiṣẹ́ ni, mo dẹ̀ lérò pé ìwọ náà lè gbìyànjú kó o gbé orúkọ mi ga sókè sí ni. Now, èmi náà ti take àwọn decisions kan lórí ọ̀rọ̀ ẹ̀ ń sìn o. Ṣùgbọ́n pé látàná ń sìn, èmi ò sùn tílẹ̀ fi mọ́. Mo ní láti máa contact commissioner of police kán lè bá mi contact àwọn ọmọ wọn, kán lè bá mi wá mọ́tò yẹn jáde. Ìwọ mà lọ sùn ni nígbà tó tiẹ̀ ti yó, ṣé o mọ ohun tó dáa mọ́ ni? Ọlọ́tí òun mọ ohun tó dáa. Now, decision mi rè o. Number one, láti àárọ̀ yìí lọ, má lọ sí ibi iṣẹ́ yẹn mọ́.
Ah, Daddy, please. Ẹ dáríjì mi, Daddy mi.
Shut up! Yes, that is my first decision. Number two, màá wọ́nà tí mo fi lè ṣe, I have to màá lọ wá flat fún ẹ, o ò lè gbé pẹ̀lú mi nínú ilé mọ́.
Ẹ Daddy Gbọ́lá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìyẹn ni kẹ́ má ṣe. Ah, ìyẹn ni kẹ́ má ṣe. Ó wà lábẹ́ àkàtà wa ń bí kò jẹ́ ó ń hùwà tó ń hù yìí, ká tó wá sọ wípé kó tún wá máa lọ dágbé, ó máa worst sí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìyẹn ni kẹ́ má ṣe, ẹ jọ̀ọ́.
Jẹ́ kí n fẹ́ l'opportunity kan gẹ́gẹ́ bí màmá, o lè máa tẹ̀lé lọ.
Ẹ má ṣe ìyẹn, ṣé ìyẹn ló máa worst?
Daddy, ẹ dáríjì mi.
Kílẹ̀ má da ọ̀rọ̀ làmí jẹ́.
Tí bá tún kọ́ tó tún pè mí, tó tún pè mí lẹ́kọ̀ọ́ sílẹ̀, tí bá kú ẹ, tí bá wà ẹ́. Wà á ní àkóbá ní
Ọ̀rọ̀ ayé ìmáa le o. Ọ̀rọ̀ ayé ìmáa.
Ẹ dájú fọ̀gá ni. Ẹ wá dá sí àyìn yẹ. Ṣe dáadáa ni. Sunday rà.
Ẹnjìníà.
Ẹnjìníà, mẹkáníìkì jẹ́ mẹkáníìkì ò lẹ́njìníà.
Ẹnjìníà.
Ẹ sani ẹ akọ́pọ̀. Bọ́ síbí.
Ẹ̀gbọ́n rè.
Ẹ ó ga. Ẹ wò. Ẹ wọ́n ta ọtún jáde. Bó ni nítorí mo wá bọ̀ sọ, mo fẹ́ ta mọ́tò jíìpù kan ní jíìpù Hyundai.
Irú colour?
Green colour ni.
Ẹ má bínú ẹ̀gbọ́n, ṣe rí mo ṣe ń béèrè question yẹn, ó fẹ́ máa bí yín nínú. Mo mọ̀ yín ti pẹ́, mo dẹ̀ ti mọ̀ yín ti pẹ́, mi ì dẹ̀ rí ẹ lù kẹ̀kẹ́ rí dípò pé máa lọ kàdà. Nǹkan tó fà á tó jẹ́ kí n máa béèrè, ẹ má bínú torí iṣẹ́ wa ti lé sí.
Màá gbọ́, má rò mí pin àti pé yàtọ̀ fún mi sórí ẹlẹ́bùrú kẹlẹ́ Ọlọ́run ó rí ọkọ̀ yìí kì í ṣe kó ti tẹ̀mí lọ tán, ṣùgbọ́n kò ní pẹ́ tẹ̀mí lọ. Bí ogún ló fẹ́ jẹ́, bí ogún, bí kéèyàn jogún nǹkan. Èmi ò sì sí tí mo fẹ́ fi ṣe ju kí n ta náà lọ.
Ẹ má bínú, èló gan lẹ fẹ́ ta jíìpù?
Àní bí ₦8 million.
Ẹ fọ́ ẹ mọ bó ṣe lọ o. Ṣe rí tẹ̀yẹ̀ bá fẹ́ ta nǹkan sìn, èèyàn á gbé wá. Irú bẹ́ẹ̀ ṣe fẹ́ ta jíìpù yẹn sìn, ẹ máa gbé wá fáwa, àá máa wò ó, àdẹ̀ máa gbé sílẹ̀ fáwọn customer, wọ́n wá wò ó, wọ́n wá sọ iye tán lè rà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń dákọ̀ 8 million, mọ́tò ti ju gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn lọ, mọ́tò ti wálẹ̀ pátápátá, àwọn mọ́tò tó fine gan jù wọ́n dá 8 million lé. So ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ jẹ́ ẹ lọ gbé nǹkan tẹ̀ fẹ́ ta wá.
Ah, àti lè rí gbé báyìí, kì í ṣe bó ti dọ́wọ́ mi tán, mọ̀ kò ní pẹ́ dọ́wọ́ mi. Mọ̀ ẹ́ torí mi mà bó ti dọ́wọ́ mi, torí ẹni tó ní gangan kò ní pẹ́ kú. Tó bá yìí ti kú, èmi náà wọ́n gbé mọ́tò fún. Bí wọ́n gbé fún mi ní gbé fún ara mi ni.
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí? Mọ́tò onímọ́tò, ẹ̀ ń gbàdúrà kẹ́yìn kan kú kẹ́ tó fà gbé mọ́tò fáwọn káta.
Kí n tiẹ̀ torí tó bá ti bá mi polówó lẹ̀ fáwọn oníbàárà, tó táǹtì bá ti gbé jáde báyìí sí, ọkàn lọ lójú ẹsẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi, kò lè work, kò lè work, ẹ má bínú.
Ṣé ìyá fọ́tò rẹ̀ wá àti lè gbé jáde nínú bí ó wà báyìí?
Ok, ẹ lọ gbé ẹni tẹ́ bá fẹ́ ṣe, ẹ lọ ṣe o, ẹ lọ ṣe o.
Wọ́n ní o ti
Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ nítorí tọ́lọ́. Ẹ wo, ṣe rí mọ́tò yẹn tó ní òní pẹ́ wá gbé. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí gan-an, mo bí pé mo ń waste time ara mi.
Sunday yà á sọ̀rọ̀ yìí tó fẹ́ dálẹ̀ bá sórí ẹnjìníà tó ń pè ní pósí lórí wọn, mẹkáníìkì mẹkáníìkì jẹ yà á jẹ ẹ máa ya fọ́tò rẹ̀ wá. Ṣùgbọ́n ní máa ti lu àwọn èèyàn lẹ́ o.
Ah, Elédùmarè, báwo lọ̀rọ̀ ayé mi ṣe wá rí yìí? Pẹ̀lú gbogbo ẹwà tí Ọlọ́run fún mi, wá dẹni tí Gbọ́láhàn lé dànù láìsí kókó ẹ̀ṣẹ̀ kankan tí mo ṣẹ̀. Mo wá ń bẹ gbogbo èèyàn sí Gbọ́láhàn. Síbẹ̀ ó lóun ò gbọ́ pé àfi ká pínyà. Ládùrú gbogbo àwọn ìlérí tí Gbọ́láhàn ṣe fún mi. Àbí Gbọ́láhàn kọ́ ni? Àwa ti bí service dé. Ọ̀nà ni mo gbọ́. Àmọ́ ṣórí ibi tí wọ́n post àwa méjèèjì lọ, ó ti jìnnà síra jù. À ń ríra wa gan-an kínní. Tàtú wa ní ríra wa lóòrèkóòrè mọ́, kò tẹ́ mi lọ́rùn rárá.
Bọ́lá.
Ọlọ́run.
Bọ́lá, sórí Oníṣẹ́ ọba ó fi rẹ̀ sọ́fà. Tí ìbá ṣe ti rìn àti àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tá a gbé, òun ni ò jẹ́ kí distance yẹn pọ̀ tó yẹn o.
Má kọjú mi sọ̀rọ̀ alẹ́ o.
Bọ́lá, ṣé mo mọ̀ pé mo lè yẹn wà yìí? Mi ò lè kọjú ẹ sọ̀rọ̀ alẹ́. Ìwọ náà sáà mọ ibi tá a ti ń bọ̀rọ̀ ọ̀fẹ́ wa ìbò. Ilẹ̀ ta sí. Bọ́lá, èkùrọ́ lalábàákú ẹ̀wà. Mo ń fi àkókò yìí ṣe ìlérí fún ọ pé ọmọ aráyè ò ní tẹ epo sára ìfẹ́ wa.
Ó sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Àmì mo dẹ̀ mọ̀ pé ìfẹ́ iye ilé mi, ìfẹ́ wa yìí dọ̀jẹ̀. Torí ẹyẹ ilé ò kí ń bónílé jẹ, kó bónílé mu, kó wá jọ tọjọ́ kú, kó yẹrí. Àbí má kọjú mi sórun alẹ́ o.
Mi ò lè kọjú ẹ sọ̀rọ̀ alẹ́. Lágbára Ọlọ́run.
Jẹ́ kí n lọ nǹkan tí mò ń bẹ̀ sí, ṣó ti gbọ́?
Ẹ no problem.
Relax.
Ta ló paná? Ẹ jọ̀ọ́ bá mi tàn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bá mi tàn náà yìí. Ẹ má fi mí sínú òkùnkùn.
Ṣé nǹkan tí àfa ẹ fún mi ṣó ṣáà máa ṣiṣẹ́?
Apá tó wò yìí kì í bá tì ní wọn o, sàbí olóògùn lọ́wọ́ wọn. Tó bá ti ṣe bó ṣe ní kó ṣe báyìí, ó kó ló ṣe yẹ kó rí. A ní kó fọkàn ẹ̀ balẹ̀, ó máa mú ìwà bí torí bó ṣe jẹ́ sí mi ni o. Ṣùgbọ́n báyìí ká máa gbàdúrà.
Gbọ́lá, sórí kò ní í dá kí ọ̀rẹ́ méjì máa bára wọn kí wọ́n má lè bára wọn sọ̀tọ̀ bí kò yẹ. Sórí kò dùn mọ́ mi nínú bí ọ̀rọ̀ ìwà àti Bọ́lá ṣe ń lọ. And mo fẹ́ mọ kí ló ń rí lè àfún láàárín wa tí.
Níbo ló tún gbọ́rọ̀ lọ ẹ̀ níyì? Níbo ni níyì tún gbọ́rọ̀ lọ for God's sake? How many times mo ti sọ fún ẹ nípa ọ̀rọ̀ ọmọ yìí? Má wulẹ̀ bá mi sọ̀rọ̀ ọmọ yìí mọ́. Mo ti ń sọ fún ẹ, ẹ fi mí lọ́rùn sílẹ̀ kọ́ ọmọ yìí lọ nílọ tiẹ̀. Èmi náà dẹ́ wà láàyè mi. Because sẹ́ẹ̀rì bí mo ṣe rọra live life mi, oh please mi. Nǹkan tó tún máa wá dàrin àjò mi rú, mi ò fẹ́. Mi ò fẹ́, mi ò fẹ́. I don't want it. Mo ti sọ fún ẹ several times. Kí ló fẹ́ kí n ṣe? Sẹ́fẹ̀ pa mí ni?
Ọ̀rẹ́, kí ló ń sọ lẹ́nu tí ó yẹn? Bọ́lá àbí Bọ́lá tèmi mọ̀ tẹ́lẹ̀ kọ́ ni? Bọ́lá ò change sí ẹ, ìwọ ló change sí Bọ́lá.
Change sí Bọ́lá àti báwo?
Yes, ok. Ohun tó ń ṣẹlẹ̀ láàárín kò í ṣe tójú òrèrè. And ọmọ yẹn ò fojú yẹn kò fi hùwà, ó dẹ̀ tún ṣe dáadáa pẹ̀lú ẹ.
Ó tún tọrọ òun ló wà ní gbogbo tó wà ní.
Àní kò nà máa bó ṣe ń ṣe yẹn, kò nà máa bẹ́ yẹn, ọmọ yẹn ò dísáàbù tó fún yẹn. Ẹni yìí.
Oh, o ti ń da system lórí.
Wọlé bọ́ọ̀lù. Ẹ̀rọ ṣe.
Ah.
Ṣé wàá rẹ̀? Ẹ kú jọ́ mẹ́ta. Ẹ̀yin obìnrin mi, àìtètè mọ́lẹ̀ yín.
Báwo lẹ ṣe mọ̀ pé Bíọ́lá o?
Bàbá Gitman náà ní kí wọ́n wò yín ní backyard. Wọ́n ní kí n wá.
Kó o dẹ̀ máa wo àbá sọ̀rọ̀ òjò kù. Ọlọ́run sẹ̀rí òun. Ọ̀rọ̀ náà mi àti ní ìjọ sọ́nsìn àbí wípé ká máa bọ̀ nílé ẹ̀. Dó àwọn à ń ṣe fàájì bẹ́ẹ̀ ni because wọ́n bá mi fọ mọ́tò mi lọ́wọ́. So wọ́n ní pé tá a bá ti ṣe tán ká dẹ̀ máa gbọ̀dọ̀ ẹ̀ bọ̀ straight. Báwo dẹ̀ everything? Ṣé ò bínú sí mi? Láti jọ́ mẹ́ta yìí, iṣẹ́ mi náà ni ò fààyè gbà mí. Àwọn mi àti dáàdì nǹkan. Níyì, ẹ jẹ́ káwọn máa lọ sí gbòòrò ká lọ máa ṣe fàájì wa lọ àbí.
Ó dẹ̀ tán rí yẹn sọ.
Àbí?
Kí ló ṣe?
Bá a ṣe kọ́kọ́ dọ́dọ̀ wọn.
Bàbá, ń bo la fẹ́ wá àwọn òbí ọmọ tí bí sí? Ń bo la mọ̀ tá a fẹ́ wá wọn sí? Àti pé ṣé bí gbọ́ làwọn ṣe wà yìí?
Ṣó lè tẹ̀lé wa lọ sí ibi a bá ti ẹ̀fẹ́ wá wọn lọ báyìí?
Ah, ìyá wa, ẹ má jẹ́ láwọn lọ báyìí o. Wọn ò gbọ́dọ̀ rí báyìí. Ọ̀gá, ẹ má jẹ́ bọ́ láwọn bá wa lọ. Ẹ o. Bó ṣe fẹ́ bá ara rẹ̀ sọ̀rọ̀, wọ́n ti kọ ọkọ rẹ̀ níbi tó jẹ́ àdúgbò wọn, àdúgbò àwọn bàbá òbí ọmọ òun. Ó ní bí bàbá ti sọ pé ilé bàbá yìí ń gbá.
Bàbá, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ẹ ti wà lọ́dọ̀ mi nísìnyí, a máa lọ bí ọdún 2 àbí 3.
Ọ̀gá, ilẹ̀ ta sí díẹ̀, ilẹ̀ ta sí.
Tó bá rí bẹ́ẹ̀, ṣé mo burú tó bẹ́ẹ̀ ni tí ọmọ mi ò fi lè jẹ́wọ́ fún èmi tó jẹ́ pé ló ń jẹ́wọ́ fún pẹ̀lú wàhálà tá a ti kó sí láti ọjọ́ yìí, màmá ẹ̀gbọ́n tó súnmọ́ kò jẹ́wọ́ fún un? Ṣé mo burú gan ni?
Ẹ wo ọ̀gá, kò tó àwọn o, ẹ mọ̀ sọ báwọn. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ńlá jẹ̀bi kí a máa jìnnà sáwọn ọmọ wa, ẹ̀rù wa máa bà wọ́n tí wọ́n yé lè sọ nǹkan gidi fún wa. Ẹ mọ̀ bí.
Ẹ bàbá. Ibi tó wá súnmọ́ nǹkan bàbá ẹ̀ gbà.
Besides, bàbá, pẹ̀lú bó ṣe ń pápá àwọn ọmọ wọ̀nyí tó, so irú nǹkan báyìí lè máa ṣẹlẹ̀ látijọ́ yìí, ọmọ mi kó má lè sọ fún mi.
Ọ̀gá, ẹ ṣáàtì ẹ̀sìn ta lálàpàá lẹ̀ náà, sígbà dé àmọ́ bẹ́ẹ̀ ṣe tó tún sọ fún pẹ̀lú rẹ̀. Sùúrù ni gáàbò gáàbò láàrin bàbá àtọmọ kódà, gáàbò láàrin òbí àtọmọ ọ̀dà. Ọmọ mi bàbá ti gbọ́rọ̀ báyìí, wọ́n kígbe mọ́ báyìí ní ọ̀bá kò láàbò ní bí wọ́n ti ń bá sọ̀rọ̀. Ọ̀gá, ẹ ṣáà ṣe sùúrù, ẹ já lọ ká dé.
Màmá Gbọ́láhàn, bóyá mọ́tò tẹ̀lé máa gbé lọ.
Inú wọn ká ṣàgbé mọ́.
Ẹ jẹ́ ká lọ.
Ọ̀gá, ẹ mọ̀ wakọ̀ bẹ́ẹ̀ ṣe wà yìí o, ẹ lè wakọ̀.
Kí ló dé mo lè wakọ̀?
Ẹ jẹ́ kí Túndé ọ̀wà. Ẹ wakọ̀ fúnra yín.
Ẹ̀yin lọ, ẹ̀yin wèrè wèrè, ẹ̀yin lọ, ẹ̀yin wèrè wèrè ní yà lọ jẹ́wọ́, kò jẹ́wọ́ ní ọkọ̀ jẹ́wọ́, kò jẹ́wọ́. Pàṣẹ ẹ̀sán ní ké lórí ẹ̀ o, àìwá wèrè, ẹ̀wà wèrè, Alhaji Kabiru Sábà kò ní jẹ́wọ́. Àwọn wèrè ò ní jẹ́wọ́, àwọn wèrè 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 ò ní jẹ́wọ́, ó yá lọ jẹ́wọ́, wèrè kò jẹ́wọ́, kò jẹ́wọ́. Pàṣẹ ẹ̀sán nu, pàṣẹ ẹ̀sán.
Èmi ò lè wo. Ó jẹ́ kí n máa ṣe ó ṣe pé kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀. Jẹ́ ká wo last die yẹn sìn. Èmi lè bá a sọ̀rọ̀, bá a sọ̀rọ̀.
Wọ́n bí park. Ní sùúrù tó dẹ̀ ríngì ríngì jẹ́ ń park jàre. Ah, jẹ́ ń park báyìí. Dẹ́yìndé, àbí orúkọ orí Dẹ́yìndé. Dẹ́yìndé special.
Ẹni tó ní fóònù yìí ó l'accident, ó dẹ̀ ti kú. Ẹ tó survive ní mọ́tò yẹn.
Eh? Accident?
Yes, accident yẹn vital gan.
Bó ló wá wà?
Royal Bridge, ibi Royal Bridge. Exactly, ibi orí Royal Bridge yẹn ni.
Okay, mo ń bọ̀. Èmi náà ń bọ̀ ń bẹ́ẹ̀ sí. God, my God, accident. Hey, ǹjẹ́ kò dé wọ́n wà kú wà now? He doesn't drive anyhow.
Kí n kó wọn sọ́dọ̀ mi kó mọ̀ lọ́ máa bàjẹ́ àbẹ́ kí n lè rò sí.
Mo ti mọ̀ pé bí mo ṣe rí ọtọ́ wá lọ́sàn-án gan, mo ti mọ̀ wípé ọ̀rọ̀ burúkú kan ló bá wá.
Kéde pé màá lò ń gbà tí ní kí tẹlifíṣàn wọn bọ̀ ná nǹkan kó ọdún ni.
Àní ọmọ kò kì í jẹun bí ọ wà àbí ń jẹun bí ọ wà ta ni òkú tọ̀ mọ́ wọlé.
Ẹ máa gbọ́n tí mi sọ.
Àkànjí gbọ́ tèmi náà ń bọ́ ọ sọ. Mo ní ọmọ mọ́. Bàbá mi, bóò ni dé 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 dé. Káàbọ̀.
Ẹ àti mi sékèmí lọ́mọ kú.
Lọ́wọ́ ọ̀pẹ̀rẹ̀ ò níbi kankan tọ̀.
Ẹ kú ọ̀rọ̀ yẹn wa.
Ó jàre bí mo mọ̀ ṣe rí màá nù.
Àkànjí kọ́ yìí ni.
Mò ń kí yín bẹ́ẹ̀ sí ń wọlé náà.
Ẹ mọ́ra ni.
Àkànjí. Ọ̀daràn pọ́nbélé ọ̀daràn ni tó yẹ pé ó ta ilẹ̀ fún mi, the same ilẹ̀ ó tún ta fẹ́ lómi. Àmọ́ ìyẹn kọ́ lè fi tẹ̀
Bí ẹ ti ṣe mi wá tí ẹ nù.
Ìjọ a máa sọ ìjọ mi tí ẹ sọ̀rọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ èèyàn. Mo ti lé ilé lọ́hùn.
Ẹ mọ̀ wọn ni.
Ṣé ọkùnrin
Ṣàfarabalẹ̀ jáwọ́ sọ ti àtán kó o tó wá máa sọ tiẹ̀ tọ̀rọ̀rọ̀ tiẹ̀ ọ̀tọ̀ ní gédéǹgbé àwo gédéǹgbé ni.
Ẹdún báwo ló ṣe wá jẹ́ sí fámìlì yìí náà because.
Àbúrò dẹ̀ǹdẹ̀ nù. Àbúrò ẹ̀ ni.
Àbúrò ni.
Bẹ́ẹ̀ ni.
Ilé ìyá borúkọ fámìlì yìí jẹ́ o.
Ó tiẹ̀ ti bàjẹ́ kọ́ lọ́ba àtúnṣe ló.
Ṣé rí nǹkan tó wà nílẹ̀ ni ò ní jẹ́ kí n mẹ́nu bàbá yìí o, àmọ́ a máa sọ ìjọ mi.
Sọ̀rọ̀ ẹ̀bọ̀dà dẹ̀ǹdẹ̀ yẹn ni.
Ọ̀rẹ́ ni wọ́n.
Bọ̀dá mi lẹ́yìn náà.
Nígbà ọba nǹkan jẹ́ tán.
Ẹ wo àǹtí, mo ti dé ilé náà, ilé Dẹ̀yìndé náà, mo ti kí àwọn tó wà níbẹ̀. Àmọ́ ẹ̀yin nìkan ni mo mọ̀ pé ẹ lè reason pẹ̀lú mi ni mo ṣe ní kí n wá rí ẹ̀yin náà. Nítorí ọ̀rọ̀ mi ayé yín ju gbogbo àwọn tí mo bá ń bẹ̀ yẹn lọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Sista, ṣe rí àìsàn tó ń ṣe ọmọ Dẹ̀yìndé, kì í ṣe ọ̀rọ̀ hospital o. Àfi ká tí ẹsẹ̀ lè pọ̀, lè tọ́ ló dáa. Ẹ ṣe mọ̀ pé dókítà ni mí, ó yẹ kí n máa sọpọ́tì ìwòsàn olóyìnbó dé ni. Àmọ́ mo mọ ọ̀rọ̀ tí mo sọ, ẹ jẹ́ ká fẹsẹ̀ lè tọ́ o.
Sórí dókítà, nítorí pé kí ni ìwọ lọ yóò ìwọ lọ yóò bọ̀ ìwọ ṣe ń ṣe ọmọ òun.
Wàlẹ́ de. Ẹ lọ yọ ẹ lọ yẹ ẹ lọ yọ.
Wọ́n ọ̀rọ̀ rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ kàn ṣe.
Wàlẹ́ de. Kí lẹ kí lẹ lọ. Ọkọ ẹ bọ̀. Ẹ kí n sọ fún ẹ. Ẹ sọ fún àti ọ̀rọ̀ èmi máa bá bọ̀. Èmi máa bá bọ̀ látẹ̀dé. Èmi máa bá bọ̀ látẹ̀dé. Kẹ́ yẹ ẹ mẹ́rin mo ti sọ fún ẹ. Yẹ ọ̀nà èmi máa bá bọ̀ látẹ̀dé. Èmi máa bá bọ̀ èmi máa bá.
Ọmọ tí ń kà wọ́n ní. Ọmọ tí ń kà wọ́n ní. Ẹ wọ́n tí wọ́n wà fílẹ̀ àbúrò mi ní gbogbo wọn. Ọmú kan náà gbogbo wájọ. Ẹ jẹ́ náà bá wọn.
Pẹ́pẹ́pẹ́ ń gbọ́ ègbìjà kan ò gbọ́ ègbìjà wọn lọ́rùn mi lọ́gùn dá ìrọ́sẹ̀ ẹ̀rọ dé Ọ̀rúnmìlà níta ní ogun dá ìrọ́sẹ̀ ẹ̀rọ jáun. Wọ́n ní Ṣàngó Ọ̀rúnmìlà ní tó bá yẹ Ṣàngó ó ní kí wọ́n mú àgbò fún bọ̀lọ̀jọ̀ wọ́n fi bọ Ṣàngó wọ́n sì fàgbò fún bọ Ṣàngó Ṣàngó síra ró gbogbo ogun tí ń jẹ gbọ́lá ẹ̀rọ. Wọ́n tó mi lọ́gùn dá ìrọ́sẹ̀ ẹ̀rọ dé Ọ̀rúnmìlà tó ń dá ogun dá ìrọ́sẹ̀ ẹ̀rọ jáun. Wọ́n lógun lákàyé wọ́n lógun ọjà o ògùn lákàyé ní ta ni yóò fogun dá ìrọ́sẹ̀ ẹ̀rọ jáun. Wọ́n lájà tó bá jẹ́ pé ajá náà ní kí wọ́n mú gbajá wọn fi bọ ògùn lákàyé wọ́n sì fi gbajá bọ ògùn lákàyé kí lè fẹ́ gbà ògùn mọ̀ síra ró. Wọ́n tún lọ́rùn mi lógun dá ìrọ́sẹ̀ ẹ̀rọ Ọ̀rúnmìlà tó ń dá fogun dá ìrọ́sẹ̀ ẹ̀rọ jà wọn ló sàlá wọ́n tó sàlá lórí ẹ lọ́rọ̀ ìwà gba àgbẹ̀ ẹ gbà àrọ̀mọ yóò gbọ́dọ̀ mọ́ yá bẹ́ẹ̀ ni ẹjọ́ rí. Àdábá ní yòókè tìrì mọ́ wò ó ara àtàwọn ọmọ ẹlẹ́rú bẹ̀rẹ̀ ni ọmọ agbẹ́mọ̀rù òní ọmọ agbẹ́mọ̀rù òkè ọmọ agbọ́pọ̀ níbi tí bọ́bá mú jẹun mo tún dé bí mo ṣe dé o ọyẹ oníkèrè ayọ̀kẹrẹ mo fẹ́ wọlé ọmọ àwọn fẹ́ wọlé oníkèrè ayọ̀kẹrẹ ọmọ àwọn fẹ́ wọlé oníkèrè ayọ̀kẹrẹ ọmọ àwọn fẹ́ wọlé. Ibo lógún ọ̀hún tí wọ́n ta lẹ́ni ọ̀hún ta lẹ́ni náà gan babaláwo ni àbọ̀níṣègùn lẹ́bọ̀lógún ni àbáwọn àgbà ọ̀ṣọ́ ni àbẹ́mẹ̀rẹ̀ ẹ̀ láàmì ẹ̀jẹ̀ kiri torí wọ́n ní àdìtú ládìrú àdìtú ládìyọ̀ dábàrà rẹ̀ lọ́jà dábàá.
Ọlọ́run á rọ̀ yín lójú àdẹ̀ní rírú ilé ìmọ̀. A ṣe àwọn ìwádìí kan sí òkú ọmọdé. I mean autopsy, postmortem, corpse. And we find out wípé ọmọ yín Lọlá, I'm sorry madam, ó gbìyànjú àti ṣẹ́yún ni mà.
Ah, Lọlá, Lọlá, why? Why?
And it's because a quack doctor ló handle ẹ̀. So ó bà womb ọmọ yẹn jẹ́ and her intestine.
Olóyún ṣẹ́yún, ó sọ fún mi. Tàbí pé ìwọ ló fọwọ́ ara ẹ tó wù ẹ́ lọ́kàn ẹ̀ tó lọ ṣẹ́yún. A jẹ́ pé ìwọ ló fọwọ́ ara ẹ ṣera ẹ̀. Ṣùgbọ́n kálẹ́nìyàn ló tì ẹ́ tó jẹ́ kó ṣàṣìṣe yìí tó fa ikú ẹ̀. Ah! Onítọ̀hún, àwọn òbí ẹ máa fojú sunkún ẹ̀ ní. Rádaràdà rédèrèdè ló máa fi lólé ayé ẹ̀, kò ní jẹ́ ọmọ.
Lẹ́yìn iṣẹ́ iye ṣe lásán, iṣẹ́ tó gá jájà ni àwọn ìyá ní bẹ́ẹ̀ bí ẹ̀ ó burú o, ṣùgbọ́n Elédùmarè ló fún wa ṣe ìṣàfọkàn rẹ balẹ̀ ọgbọ́n. Ẹ wo àtùpà tí ń bẹ́ àyín, òkú àtùpà tí a fi bọ mi náà ni mo fi pe ògo rẹ̀ padà. Ẹ fọkàn yín balẹ̀ kí mo wí fún yín. Ń bọ̀, ń bọ̀. Ẹ̀yin ìyá ló sọ̀rọ̀ mànìfìà. Ẹjọ́ ojú mi ṣiṣẹ́ àdáṣe ní ìhùnmọ́ ìbátan ọgbọ́dọ̀ wùyàn. Àfi ní mímọ̀ lọ́rùn kú ẹjọ́ ẹ̀rọ ní mímọ̀ lẹ́sẹ̀ yàgò lọ́nà. Gbọ́gbọ́dọ̀ kẹfọ́ níjọ́ adébá kọkọrọ ìlànà adébábìnrin ọba fi tọgbà ìtọ́ nítorí fi gba ìláwùjọ ẹranko. Wọ́n máa ń gba ìlọ́wọ́ ọkùnrin, mo ń gba ìlọ́wọ́ obìnrin, mo gba ìlọ́wọ́ alára, mo gba ìlọ́wọ́ ajérò. Ẹ jẹ́ kí n ti ṣe ti gbọ́ láàyè náà kí n fi gba yìí ń bẹ̀. Torí wọ́n ní àjà gba yìí ní tẹkùn. Ẹ jẹ́ ń gba yìí, ẹ jẹ́ ojú mi ń ṣiṣẹ́. Bàbá mú ògùn ná lọ́wọ́ tá a bá sọ sínú epo, àdún sí o. Iye bàbá mú àkàrà lọ́wọ́ tá a bá sọ sínú epo, àdún sí o. Gbogbo ẹ̀yin burúkú ìsọkùnrin ní ìsọbìnrin ní babaláwo ni oníṣègùn ní adáṣe lẹ́bàá lóògùn ní gbogbo yín pátá tẹ pápá lórí bọ́lá kí gbogbo yóò wọnú epo gbóná kó gbogbo yóò padà. Ogún àtúpà ọyà ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbàá àbátàrí bá ti dá lóṣù òkè gbà ọyà ẹgbàá lọ mi ẹgbàá ẹjọ́ orí bẹ́ẹ̀ sì jọ ṣẹ bẹ́ẹ̀.
Jáwọ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin ni kí ló dé? Kí ló pè mí àti yín pọ̀? Kò sí gbàkigbà tẹ́ bá bẹ̀rẹ̀ ohun ẹbọ lọ́ọ̀ mi tàbẹ́ bẹ̀rẹ̀ ohun ètùtù tí n ò ní fún yín. Ṣé kí n tẹ̀tẹ̀ máa fi òdò ọ̀yàsùn kí n tó nà ládàá? Tí n bá ti gbà ṣé kí kọ́kọ́ máa wá wáyé lọ́dọ̀? Ẹ má gbé yẹn wá o.
Òkè tí rí máa wò, kí ni máa ṣe ẹ̀yin babaláwo náà tó jẹ́ pé tí wọ́n bá ti gbé iṣẹ́ wá sọ́dọ̀ yín, ẹ ní béèrè kẹ́ tó dáwọ́lé?
Àti wípé kí ló dé ná tó jẹ́ pé ẹran táwa ìyá bá ti so mọ́lẹ̀ ní mò ń wọ̀ ọ̀tún?
Ṣé lè eléyìí ìṣẹ̀rọ yín? Mo ti gba eléyìí lẹ́nu yín, ń wọ̀n kọ́ kí ìgbàgùtàn dín fún yín.
Irọ́ lọ pa, nítorí pé bá ṣe bá mú mi àjò, bí gèrè bá mú mi àpọ̀.
Tanu ìwọ yìí náà èyí ń gbọ́ níwọ́ dénú ẹgbẹ́ ẹ̀ẹ́dú ẹ̀kọ́ tí ẹ bá ṣẹ̀wọ̀n ìyá kí ẹ tètè pẹ́ gbọ́dọ̀ sọ lẹ́nu. Iwájú mi náà ló ti wà ń sọ̀rọ̀ ló ń sọ̀rọ̀ ló ń làágùn ló ń sáré gbẹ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  ẹ ṣàgùn yóò pa ọ́. Tí ẹ bá tún sẹ́sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó bá tún lè dún wájú mi gbọ́dọ̀ gbé ọ kọ̀ pa ni ẹ má tẹ́ kó àyè.
Wo òkè tí rí máa wò sórí ọmọ yìí, ẹran wa ni. Àjíhùn ìyá Ọmọlọ́lá níbi títí ń rojọ́ kiri, ibẹ̀ làwa ti sọ pé a ó gbèjà rẹ̀. Ẹran wa ni o.
Kì í ṣe léyìí, ǹjẹ́ ìwọ mọ orúkọ tí wọ́n ń gbọ́ níbodè?
Ah! Mo mọ níbodè.
Ìwọ.
Mo mọ̀.
Sáwò sáwò.
Ó ní àjàkáyé, àjàká ọ̀run, jagunlabi ti ń bẹ lágbẹ̀dẹ méjì ayé òun ọ̀run.
Wọ́n kọ́ ni wọ́n mú ọ débẹ̀, wọ́n àṣàlàyé rẹ̀ hàn ọ́ kérékéré. Oníbodè ní lákùrú fàkùrú ọlákùrùkùrù jáàgùn jájájá ọjà sọ́wọ́ oníbodè oníbodè ọ̀run o. Èèyàn tó bá mojú ògún nípa bìnírè jagunlabi tí ń bẹ lágbèrè méjì ayé òun ọ̀run, orúkọ rẹ̀ nù.
Àgbàgbà nìjàbí kí ló porúkọ rẹ?
Tó bá wá rí bẹ́ẹ̀, kí lórúkọ tó kọ̀ wọ ìyá?
Ìwọ ń béèrè irú yùn lọ́ọ̀ mi, ò ń béèrè lọ́wọ́ èmi ẹ̀dá bá nìjọ kẹtìrì máa wò ó. Èmi tí mo mú oúnjẹ yín tí mo fi ń lóúnjẹ yín ní gbogbo ìgbà, mo mọ orúkọ yín. Ẹ̀yin lẹ́yìn ìyá mi ò sọ̀rọ̀ mọ̀ ní fìyà. Ẹ̀yin láfẹ́fẹ́ kẹ́ ní ìyá ẹlẹ́yin ju ẹgẹ́ ọlọ́kìkí òru, ẹ̀yin lè jí kùtùkùtù gbọ́mi ìbọ̀rọ̀ bá jú. Ẹ̀yin lára ni mo yá, ẹ̀yin lè rọ́ ní mọ̀sán, ẹ̀yin lọ gẹ́rẹ́gẹ́ ní mọ̀rú. Orúkọ yín ò ló ń kà. Ẹ̀yin tẹ́ ẹ pé bí babaláwo bá kì í kì í kì í kì í àṣetó, bóníṣègùn bá kì í kì í àṣetó.
Lóòótọ́ ló mú ọkọ wa, ṣùgbọ́n ò ṣeun tá a fẹ́, nítorí náà kó jáwọ́ nínú iṣẹ́ yìí.
Tó bá jẹ́ ewúrẹ́ dúdú lẹ bá fẹ́ gbà, mo ṣetán láti fún yín. Ǹjẹ́ bá fẹ́ gbà ní ẹ béèrè, bí bẹ́ẹ̀ kọ́,
Ẹ parẹ́, ẹ parẹ́. Yé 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 Ẹ bá má lọ, ẹ bá má lọ, ẹ bá fara káásá, ẹ bá fi kú sèbàjẹ́ ṣèkú àpá bàtà pàdé wọlé tani jẹ tọ́jà jù.
Àwọn wo ni bàbá?
Màjèsí ni wọ́n, ajá wọn ò ní rọ̀rọ̀ lọ́rùn, bẹ́ẹ̀ làgbo wọn ò sì ní rọ̀rọ̀ lọ́rùn, àkùkọ wọn ò ní ogbe lórí sárasára, táwùkọ wọn bá lógbe lórí ni wọn bá mẹni tó yẹ kí wọ́n mọ bá sọ̀rọ̀. Ẹ fọkàn balẹ̀, ogun ti sẹ́. Tọ́ fìtílà ayé o, fìtílà ayé o, fìtílà ayé o, fìtílà ayé, fìtílà ayé, ọyẹ gbogbo bíkíbi tí wọ́n de Gbọ́láhàn mọ́, ọyẹ tẹ̀ra ṣàṣà, ẹ wá bá mú sọ sínú epo gbóná. Bẹ́ẹ̀ ni, torí bí àkàrà bá gbóná, tákàrà bá wọnú epo gbóná, ìgbéra ní kéròrùn, gbogbo àwọn ọ̀tá rẹ̀ kí wọ́n kígbe rárá lọ́rùn. Bàbá mú ògùn náà sọ̀tọ̀, tá a bá kí wọnú egbò wọn ké sí gbogbo àwọn àrùn burúkú tí ń bẹ lára rẹ̀ kí wọ́n lọ́rùn. Ẹjọ́ orí bẹ́ẹ̀ jọ ṣe bẹ́ẹ̀. Tóní máa lọ́ni tó ṣe é ìjà ní tẹ̀rùn ẹnì kan ìbílẹ̀ olóògbé sùnmọ̀gùn ẹ̀wá panu pẹ̀ sọ́fẹ́ dẹ ìpínlẹ̀ ètí lọ ọ̀yà lọ. Ẹ mà ṣe ń wo, ẹ ṣe mo dúpẹ́ o. Èmo ní mo sá garawu garawu, bẹ́ẹ̀ mo rìn garawu garawu. Adébábaláwo tí ń lọ lè kú lọ́ọ̀rẹ́ fọná. Wọ́n ní babaláwo, wọ́n ní tó bá lọ wọ́n lò ní bọ̀. Mo níbi tèmi kọ́, mo níbi kíbi tèmi bá ti dáwọ́lé yóò mọ̀ jẹ́ ìṣe. Torí mo lọ ní tó ṣé mo jà ní tèrú ẹnì kan gbọ́dọ̀ bẹ́ẹ̀ olóko sí mògùn. Ẹ sọ fẹ́ dẹ pé yòó tún lọ mẹ́nu ibi tí rí lórí rẹ̀. Kí mo fún ibi tí rí lórí rẹ̀. Ó ti rí lórí ẹ̀. Bọ́lá ọ̀yá kò dìde lẹ̀. Ìràwé kò ní dájọ́ lẹ̀ kó súnkì. Délẹ̀ ọ̀fẹ́ kẹ̀kẹ́ ìrálẹ̀ kára ló yá. Ndé eré òní gbẹnu ẹgbẹ́ ọ̀tá, àgbàdo òní gbẹnu ẹgbẹ́ ọ̀tá.
Mo lè fọ́ kàn.
Bẹ́ẹ̀
Mo lè fọ́ kàn. Bọ́lá hàn. Bọ́lá hàn.
Ẹgbẹ́ ní ogun ti sẹ́. Ẹgbẹ́ ní.
Ndé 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 ndé. Bọ́lá hàn.
Délẹ̀.
Bọ́lá hàn.
Ṣé ìbá jẹ́ kó títí adóhùn sí ẹnì kan gbọ́dọ̀ sí kófì kó lẹ́nu Orí òní tó
Bọ́lá hàn. Mo dúpẹ́ o. Àwa lè. Bàbá ẹ̀gbẹ́ ń lè. Àfẹ́kọ́ wáyé ni.
Kò sí wàhálà mọ́.
Àwọn àlọ́ dìde sára dáadáa.
Kò sí láburú.
Àbí bẹ́ẹ̀ kọ́.
Àbí kankan tó ṣe ọ́.
Oh, àtùpà mi. Oh, àtùpà mi. Oh, àtùpà mi. Oh, àtùpà mi. Àtùpà mọ́lẹ̀ látọ̀nà, àtọ̀nà ayé wa. Àtùpà mọ́lẹ̀ ni òun ní ìtọ̀nà ẹni. Àtùpà mọ́lẹ̀ látọ̀nà, àtọ̀nà ayé wa. Oh, àtùpà mi. Oh, àtùpà mi. Oh, Àtùpàmọ́lẹ̀ látọ̀nà, àtọ̀nà ayé wa. Àtùpàmọ́lẹ̀ ẹni, òun ni ìtọ̀nà ẹni. Àtùpàmọ́lẹ̀ látọ̀nà, àtọ̀nà ayé wa. Àtùpà tọ̀nà ẹni, òun ni ìmọ́lẹ̀ ẹni. Ooo, àtùpà mi. Ooo, àtùpà mi.
Àtùpà mọ́lẹ̀ o, ṣóun látọ̀nà. Ó ṣàtọ̀nà o nínú ayé ẹni òkùnkùn bá dé. Orí burúkú kó má fi nǹkan jọre láyé o. Ẹ̀dá mi